Tó bá ṣípá nìyá ẹ̀ gbé. Ọmọ wa ní Folúkẹ́ Dáramọ́lá, ọmọ tó dání, àbúrò wa ni. Ó wá ń ṣe ọjọ́ ìbí lónìí. Òun la wá fi bá a sọ pé kí la lè ṣe o, pé ká wá bá kẹ̀yẹ pọ̀, ká jọ ṣe ọjọ́ ìbí náà láyọ̀ àti níre. Lágbára Ọlọ́run, ọjọ́ ìbí náà wà ní jọjọ́ ìbí mọ́ wa lọ́wọ́. Ẹ wá rí Kí la rí gbọ́, kí ẹ ti mọ̀ pé kele ni wọ́n. Ìwọ̀n tó bá ti gbọ́ báyìí, tó bá ti ta sí wọn létí, wọn kàn máa gbé síta fún yín pé ká wọn dẹ̀ kí bá wọn hèrà tí ò lọ́mọ nú o. Wọn kì í lọ patí ṣá. Gbogbo ibi tí wọ́n bá lọ báyìí, ó máa ń nítumọ̀ nítorí náà ẹ máa bá wa wo Kí la rí gbọ́.
Orúkọ tèmi ni Modúpẹ́ Johnson, tí gbogbo ayé ń pè ní Fàlúwèrèpè. Torí Folúkẹ́ Dáramọ́lá la ṣe wà ń bí. Bí mo ṣe ń sọ ìgàn, gbogbo ayé báyìí wọ́n máa máa jẹ́rìí sí wípé ọmọ dáadáa ni Folúkẹ́ Dáramọ́lá, nítorí wípé mi ò tiẹ̀ tí tó bá jẹ́ pé patí tó ń ṣe lẹ́nìí, tó bá ní arúgbó lòun fẹ́ máa kó síbẹ̀, gbogbo arúgbó akún báwọn, nítorí òun lọmọ àgbà. Ọmọ àgbà lórúkọ ẹ̀ ń jẹ́, òun ló ń tọ́jú wa. Ọmọ dáadáa ni. Ó dẹ̀ ti gbé gbèsè àkọ́kọ́ nìyẹn, ìyẹn ní tíátà, ó ti ṣàṣeyọrí lórí ẹ̀. Nísìnyí eléyìí náà tó tún wá bẹ̀rẹ̀, tó wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ta àmọ̀là níbí báyìí lẹ́ni yìí, ní agbára Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run máa kún lọ́wọ́, ó máa máa tà ní lágbára Ọlọ́run. Ìgbà ọdún ọdún kan ní fún un. Ó ti ṣọdún eléyìí, á tún wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé lágbára, nínú owó ni o, nínú ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run á wá dọ́mọ ẹ̀ sí fún un, àní a máa rí nọ́ọ̀sẹ̀, nítorí pé ọmọ dáadáa ní Folúkẹ́.
Orúkọ tèmi ni Táíwò Akínwándé, tí gbogbo ilé mọ̀ sí Yétúndé Wùnmí. Nǹkan tó gbé mi débí báyìí lẹ́ni ni pé ọmọ afẹ́ mi òun ni Folúkẹ́ Dáramọ́lá. Ó dẹ̀ jọmọ gidi sí mi torí pé ó ní respect fún àgbàlagbà, kò kí ń fojú pààyàn rẹ̀. Inú mi tún wá dùn ẹ́ ipe oṣù àtúnjọ́ ọmọ oṣù kan náà, mi gbọ́dọ̀ kẹ́yìn. Bí mo ṣe rí, bí mo ṣe wà ní hold up pẹ́ títí, mo ní àfi dandan kí n débí torí Folúkẹ́ Dáramọ́lá èèyàn ni. Á dẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kò ní fọdún eléyìí ṣàṣemọ́. Igba ọdún ọdún kan ni ní agbára Ọlọ́run látìlẹ́yìn ọlá nàbí mọ̀ọ́mọ́ sálàláwà.
Ó yá, nítorí Folúkẹ́ Dáramọ́lá, ẹ máa gbọ́. Èdùmàrè sọ̀rọ̀ rẹ̀ dayọ̀, adúpẹ́. Hallelujah. Folúkẹ́. Hallelujah. Folúkẹ́ Dáramọ́lá, aya Sàlàkọ́, máa wọlé máraba. Mo ní àlòkó là ń laṣọ, kíkú má yá wa tọkọ ẹ̀ kẹ́kọ̀ọ́ kẹ́tọ́. Mo ní Folúkẹ́ Dáramọ́lá máa gbóhùn lẹ́nu mi dáadáa, aya Sàlàkọ́. Èdùmàrè sọ̀rọ̀ rẹ̀ dayọ̀, adúpẹ́. Hallelujah. Hallelujah. Mo ní Folúkẹ́, màmá màmá fúnni lóúnjẹ, máa wo bẹ akúrúyẹdó. Ẹni apẹtẹpẹrọ kájáwọ́ ìdílé tó jẹ́ pípele ló ń pele sí. Folúkẹ́ Dáramọ́lá, súnmọ́ mi níbi ìsúnmọ́ ní làmọ́ṣẹ́ ẹni. Mo ní àsùngbàgbé oníkan ẹ̀, Folúkẹ́, o ṣeun. Ọmọ lọ́jọ́ bí o ṣe. Ọjọ́ bí la wá ṣe níbí lónìí. Ohun rere báyìí la máa máa bára wa ṣe. Ẹ bá mi tọ́jú ìyá Bọ́ǹfìtà, ìyọkọ Bọ́ǹfìtà tí mo rí rí. Àwọn màmá òbí kì í Jésù nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi tọ́jú Ẹ̀dùn Entertainment. Àsùngbàgbé oníkẹ́ni kankan, ẹ ṣeun. Ó yá, Folúkẹ́ Dáramọ́lá, máa gbọ́yè. Kò.
Ó dẹ̀ ti mọ́ wọn lára. Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Folúkẹ́, má má gbọ́kàn lé wọn o, wọn ò dáa.
Orúkọ mi ni Abọ́sẹ̀dé Bello Yọkọ Bọ́ǹvìtà. Tí bá ní kí n máa bẹ̀rẹ̀ sí ní ròyìn ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, gbogbo ayé mọ̀ pé she is my bestie. Èèyàn dáadáa ni. Níjọ́ tí a dẹ̀ ti jọ ń ṣe, mi ò fìjọ́ kan báyìí kábàámọ̀ rí. Ó máa ń dúró tì mí nínú gbogbo nǹkan. Èmi náà dẹ̀ máa ń dúró tì. Èyí ni àyájọ́ ọjọ́ ìbí ẹ̀, gbogbo wa ṣe wá celebrate pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Kò ní fi ọdún eléyìí dágbére fáyé, kò dẹ̀ ní fi ọdún ṣe àṣemọ. Olúwa máa dá àwọn ọmọ ẹ̀ sí, ọjẹ́ ẹ̀ á máa gbèrú sí i, òkìkí ò ní wálẹ̀. Ọlá láọ́lá wàlá kùwátá ilá bílá halil azim.
Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ó ní ta ni o, ta ni wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Nítorí sister mi ọlọ́jọ́ ìbí. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́jọ́ ìbí sọ pé onídúró mi, ẹ ṣeun o. Daddy mi onígbọ̀ngàn yẹn máa ń gbé gbọ̀ngàn. Onídúró mi, ẹ ṣeun o. Ó ní tó bá jẹ́yàn ló dúró ni, àti máa sọ̀rọ̀. Tó bá jẹ́yàn ló dúró ni, àti jápa. Tó bá jẹ́yàn ló dúró ni, àti máa sùn. Ọlọ́jọ́ ìbí, onídúró mi, ẹ ṣeun o. 20 minutes lọ fún mi bí àbí wọn fún mi minute, nítorí bàbá mi yé ni wọ́n máa pẹ́. Akílẹ̀yẹ ló ní tèmi, Akílẹ̀yẹ ló ní tèmi. Jẹ́ gbọ́dọ̀ sọ pé Akílẹ̀yẹ ló ní tèmi, Akílẹ̀yẹ ló ní tèmi. Ètí òsì ọba ò jẹ́, mo ṣe bá lọ́dọ̀ rẹ̀. Sọ pé mo ṣe bá lọ́dọ̀ rẹ̀ o. Báwo bẹ́ẹ̀ sọ pé mo ṣe bá lọ́dọ̀ rẹ̀ bàbá. Mo ṣe bá lọ́dọ̀ rẹ̀ o. Ó ní onídúró mi, ẹ ṣe o. Ọlọ́jọ́ yìí, onídúró mi, ẹ ṣe o. Onídúró tó bá jẹ́ ìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀. Folúkẹ́ Dáramọ́lá, tó bá jẹ́ ìyàn ló dúró ni, a ti sọ̀rọ̀. Tó bá jẹ́ ìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀. Onídúró mi, ẹ ṣe o. Ó ní ẹ ṣe àyọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyọpẹ́ padà yọ. Ẹ ṣé bàbá, ẹ ṣé àyọpẹ́ yọ o. Folúkẹ́ Dáramọ́lá, ẹ ṣé àyọpẹ́ padà yọ.
Orúkọ tèmi ni Ibrahim Bashiru, ọmọ Folúkẹ́ Dáramọ́lá. Òní ni ọ̀gá mi ṣe ọjọ́ bí lónìí. Èmi ni PA nínú ọmọ ọ̀gá dáadáa ni, kì í sọ̀gá burúkú. Òní ni ọjọ́ ayẹyẹ wọn, kọ́lọ́mọ́ sọjọ́ ọjọ́ ìbànújẹ́. Ọ̀pọ̀ ọdún ni kí wọ́n máa ṣe ní ayé àti àlàáfíà ara.
Orúkọ tèmi ni Aisha Raji. I'm a Nollywood actress. Àǹtí Folúkẹ́, èèyàn ni wọ́n o. Àǹtí Folúkẹ́ has always been a wonderful person. Èèyàn gidi ni Àǹtí Folúkẹ́. Mo pray fún wọn pé gbogbo ibikíbi tí wọ́n bá ti náwó ore sí, k'Ọlọ́run jẹ́ kó máa bóore pàdé ńbẹ̀ because Wọn téèyàn bá sunkún lọ bá wọn, wọ́n máa ṣàánú onítọ̀hún yẹn. Mi ì tí ì rí nǹkan tẹ́ bá fẹ́, tẹ́ bá sọ fún Àǹtí Folúkẹ́, tó bá wà níkàáwọ́ wọn, she's going to do it. As a matter of fact, wọ́n lè fẹ́ yọjú wọn tọrẹ gan. Aunty Foluke, happy birthday to you. I wish you long life and prosperity in good health and wealth. May the rest of your life be the best. We love you. I love you, you know.
Let someone give me G. Another wonderful R. A supernatural A. A wonderful C. And an excellent E. Grace. Thank you.
Ẹ bá mi pàtẹ́wọ́ pé.
All right. Hello, the hobby.
Ọmọ bá a sí àwọn tèmi náà níbí, bójú bá kọ́dá, bójú bá ṣẹ̀dá, ọmọ ńlá ló ń pè mí, ọmọ dàdé nínú láti bọ̀ fújì àtọ̀dá ní ìpínlẹ̀ ọmọ ọba. Ó tún wá sọ wípé education la fi kún fújì tiwa ló fi yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Wọ́n ní bíi tí láyé ọmọ láti kọ̀ fújì rẹ̀ kọ́ mi small world DJ Small tó ń kọrin lè kólé ọmọ bá a sọ ẹsẹ̀ ìbọn yẹn ọ̀tún náà ló ń gbọ́ ọmọ akílẹ̀ ẹsẹ̀ ìbọn yìí tó ń kúrí ọ̀dì music maker ni mí wẹ́sẹ̀ bọ̀ yìí tó ń gbọ́ orí ń gbẹ́nu mi wẹ́sẹ̀ bọ̀ yìí mò ń kọ́ mò ń gbọ́ ọmọ ńlá ló ń gbé mi tó bá ti jẹ́ ti fújì wẹ́sẹ̀ bọ̀ yìí tí bá ti dágbò wọ́n gbà mí wẹ́sẹ̀. Ó yá èèyàn nílùú ẹjọ́ onígbàgbọ́ bàbá ẹsẹ̀ fún mi jẹ́ kí n ṣeré àtúndá nínú màmá mi ló ń ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ tòní. Ó yá sọ wípé ìjó tí mo jó wà lọ́nà pẹ̀lú. Ó yá túnlẹ̀ ìwé ìyá mẹ́rin bẹ́ẹ̀. Ó tún wá ní ó sì bá kan jù kan lọ. Ọlọ́pàá ìwé sẹ́yìn tó sọ. Ó yá sọ pé ẹ jẹ́ wo ojú bá mi lẹ́gbẹ̀ẹ́ ẹ bá sọ pé ẹ bá bá wọn sọ ẹni bàrí ti dé, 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 bàbá mi ti dé sẹ́, bàbá mi ó ti gbọ́, bàrí ti dé, bàrí ti dé, Bàrí ti dé.
Bàrí ti dé, bàrí ti dé, bàrí ti dé, bàrí ti dé, ti dé, ẹ̀mọ̀dínà ti dé, bàrí ti dé, bàbá ti dé, bàrí ti dé.
Orúkọ mi ni Olúkẹ́mi Túndé Ọlátẹ́jú and mo wà níbí lénìí fún birthday someone special, Aunty Folúkẹ́ Dáramọ́lá. She's a very good person. In fact, n bá explain bá ṣe mọ́ra, it was just somehow, because ọjọ́ tí mo meet aunty, she's so humble. Mo ń drive lọ, àwọn náà ń drive kọjá, so she parked and she greeted me. And meanwhile, èmi, in my own notion, máa ń believe pé àwọn òṣèré wọ́n máa ń snob, but she greeted me first. Ah, I was surprised. So ọjọ́ yẹn mo ti fall in love pẹ̀lú wọn, and somehow somehow wọ́n tún wá meet mi pé àwọn fẹ́ ra property. Bá ṣe dọ̀rẹ́ nìyẹn o. She's a very good sister to me. I love her so much. I wish her the best in life. Every good thing life can offer, I wish her. She's a very good person. I love her so much.
Orúkọ mi ni Dami Nelson, Godson Mama, because she's my godmother, she's my boss, my able director and my godmother. I call her godmother, Ìyá ọlọ́mọ púpọ̀. So we are celebrating her today because she celebrates people a lot. My founders of Para, my godmother, my role model, my inspirational speaker, my mentor. She knows I love her so much and I can't joke without her.
Orúkọ tèmi ní Olúwadámilọ́lá Ajíbọ́lá. A wà níbi ayẹyẹ ọjọ́ ìbí Folúkẹ́ Dáramọ́lá, ọ̀rẹ́ mi. Folúkẹ́ Dáramọ́lá jẹ́ èèyàn onítẹríba, onísùúrù tó kó gbogbo èèyàn mọ́ra, àwọn àgbàlagbà inú industry wa, ọmọ kékeré, ọ̀rẹ́, kò ń fojú pààyàn rẹ̀, ojú alálùbáríkà. Kọ́lọ́hún alágbára kó túbọ̀ bá mi lọ́ra ẹ̀mí ẹ̀.
All the students and students, gbogbo àwọn students of Folúkẹ́ Dáramọ́lá àti àwọn àbúrò ẹ̀, ẹ máa bá wá fọ́tò. All the students of Folúkẹ́ and the siblings, gbogbo àwọn students àti àwọn àbúrò ẹ̀, ẹ máa bá wá ya fọ́tò. Ṣé kọ́dùn náà pọ̀? Ẹ máa bá wá ya fọ́tò, all the students, ẹ máa bá wá ya fọ́tò.
Ìbànújẹ́ oníkànnì. Kò wọ́n lọ́wọ́ wọn wọ́n lò bàbá bá. Olùkẹ́mi fún mi. Olùkẹ́mi fún mi. Ó ní gbogbo ẹni tó wá síbí kí n bá òun kí wọ́n. Ó ní láyọ̀ tẹ́ débi o. Ó ní láyọ̀ máa wálé. Àyọ̀ká ọlọ́gẹ̀rẹ̀ tó fún mi. Jọ̀sọ́ ayọ̀ká tó fún mi. Yétúndé omi tó fún mi. Yétúndé omi tó fún mi. Ètò ọ̀fúnjì mi. Ètò ọ̀fúnjì mi o. Àti ìbànújẹ́ oníkan ẹ̀ tó bá mi. Ètò ọ̀fúnjì fún mi. Ó yẹ máa ṣe rere láyé mi máa ṣe rere. Wà ní wèrèpè. Mo ṣe rere láyé mi máa ṣe rere. Àìṣà kò ṣe àláyé. Oníṣẹ́ yàrá rò. Oníṣẹ́ bàjẹ́ ọ̀nà làkejì. Àìṣà máa ṣe rere. Torí Àìṣà bèbí o. Ó yọ sexy baby. Sexy baby. Sexy baby. Sexy baby. Ẹ̀wọ̀n o Àìṣà. Àbúrò bàrí ti dé. Olódùn arédè. Olódùn bàrí ti dé. Ọmọ ẹlẹ́yìí yóò bàjẹ́. Ọmọ ẹlẹ́yìí yóò bàjẹ́. Mo ní kó pa kúrúmọ́ kó tó dáadáa. Àìṣà wọ́n kàn ṣera wọn ní gbogbo bàṣẹ jẹ́ o. Wọ́n kàn ṣera wọn ní gbogbo bàṣẹ jẹ́ o. Àní wọ́n kàn ṣera wọn ní gbogbo bàṣẹ jẹ́. Àìṣà wọ́n kàn ṣera wọn ní gbogbo bàṣẹ jẹ́ o. Ó ní láyé mi láyé mi o. Láyé mi láyé mi láyé mi èmi ò lè ṣe. Kí wọ́n fojú olóore kú kí èmi ò lè ṣe. Láyé mi láyé mi. Àní láyé mi láyé mi. Èmi ò lè ṣe. Kí wọ́n fojú olóore kú mi. Lọ́dún ló sọ bẹ́ẹ̀ ó ní láyé mi láyé mi o. Àní láyé mi láyé mi èmi ò lè ṣe. Kí wọ́n fojú olóore kú mi èmi ò lè ṣe. Láyé mi láyé mi. Kí wọ́n fojú olóore kú mi ò lè ṣe. Balógun ó kí ẹ gidi gan. Balógun ó kí ẹ. Balógun ó. Yé òkú rẹ̀ ọ̀sán rẹ̀. Ẹni bá wọ̀ ẹ̀kú kọlù mi. Ẹni bá wọ̀ ẹ̀kú kọlù mi. Balógun. Ẹni tí ó bá lè wẹ̀ o. Bí ẹbí alákẹ̀jẹ̀ fún ẹjọ́ sí.
Alihamdulilayi rọ̀bìlì alami. Mo wà ń bí lẹ́nìí nítorí olólùfẹ́ wa, ẹni tí gbogbo ayé nífẹ̀ẹ́ sí, gbogbo nǹkan tó bá ti ń ṣe lọ́jọ́ ayé rẹ̀. Tá là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Folúkẹ́ Dáramọ́lá, Mrs Bello. Folúkẹ́ Dáramọ́lá, àdúrà mi sí Ọlọ́run fún èní tó tún lé lọ́dún kan lénìí ni wípé ó ti lé lọ́dún kan lénìí o, nínú owó ló máa jẹ́, nínú ẹ̀mí gígùn, àìkú baálé ọ̀rọ̀ àti ìfọkànbalẹ̀ tó péye. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́.
Tó dẹ̀ tó bá wà lórí. Látẹ̀kùn sí ẹlẹ́kùn o. Ìsàmẹ̀lẹ́lẹ́kọ̀lù, balógun òfòwé náà. Sọ̀tàbẹ̀là àti Holanda, lọ́dún Amẹ́ríkà o. Èyí táwọn tó kù, tọkọ Bello tó fẹ́ kọ́. Ó yá, sábà dárúkọ mú ọmọ gbogbo wa ká jókòó ẹ̀ dáadáa. Wọ́n ní àwọn àdàkẹ́ o. Ògùn rẹ̀ ọ̀sán rẹ̀. Ẹni bá fọwọ́ ẹ̀kọ́ kọlu mi. Ètò òwújì ló sọ bẹ́ẹ̀ o. Ògùn rẹ̀ ọ̀sán rẹ̀. Ẹni bá fọwọ́ ẹ̀kọ́ kọlu mi. Ẹni tí ó bá lè wá. Bí ẹbí alákejì fún ẹjọ́ sí. Túndé tó fẹ́ kọlu mi. Látẹ̀bù tí ẹ lọ́kùn o.
Ẹ bá lọ sòrò sí ẹgbẹ́ káwọn ń ṣe wọ́n sí iṣẹ́ wọn. Ọ̀ ìlú kẹ́kẹ́ ká lọ jọ òkú ẹgbẹ́ ká lọ jọ òkú ẹṣẹ́.
I'm very very happy pé àwọn èèyàn jáde, wọ́n wá celebrate pẹ̀lú mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún jẹ́ kí n rí ọjọ́ èní nínú ayọ̀ àtàlàáfíà. I thank God for everything. Ìwọ̀nba tí Ọlọ́run bá yọ̀ǹda fẹ́mi náà láti ṣe, màá ṣe. Àti wípé ẹ mọ̀ pé first love mi náà ní acting, so mo dẹ̀ ní intention àti ṣe oríṣiríṣi TV series nínú ọdún yìí náà, agbára Ọlọ́run. For us ní Para, àwọn àgbàlagbà la máa ń tọ́jú, àmọ́ ní ọdún yìí we have decided to celebrate our elders. A fẹ́ máa celebrate wọn bíi birthday báyìí, bíi kan irú sí sí after ilé yìí sìn, bàbá bàbá àgbákò, àwọn náà máa ṣe birthday, ibi náà máa ti ṣe birthday wọn, tá a máa polórin, tá a máa celebrate wọn ní 25th of February. So àwọn nǹkan tá a fẹ́ máa ṣe fún àwọn, torí àwọn èèyàn máa sọ pé ẹ àwọn àgbàlagbà bá ṣe ń ṣe wọ́n yẹn, àbẹ́bí ń pa wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn kẹ̀dẹ̀rẹ́ ebi ò pa wọ́n. A kàn wò wípé ká kàn máa tọ́jú àwọn àgbàlagbà wa, káwọn èèyàn dẹ̀ mọ̀ pé wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọn ò tí ì kú. Nítorí èmi ò believe wípé ìgbà tó bá tó fẹ́ sin wọ́n, tó bá yẹ burial náà, wọ́n sọ pé máa form committee. Nǹkan tó bá lè jẹ́ ń sìn, bó ṣe 5,000, bẹ́ẹ̀ 10,000 ni mo ní, mo á send ẹ̀ sí wọn, mi ò ń ṣe látọjọ́ yìí nìyẹn. So ọdún yìí ní Para, a sọ pé a máa ṣe photograph album fún wọn, a máa celebrate wọn, a máa dẹ̀ ṣe birthday fún àwọn tá a bá lè afford àti ṣe birthday fún. Nǹkan tá a ṣe dá FDS Abula Sports sílẹ̀ náà ni.
Ìyẹn tí náà ní kúrò kalẹ̀ o, Akínwádé mi Káyọ̀dé òòrùn ṣe. Ìyẹn tí náà ò káyọ̀ mi o. Àti àyọ̀ká ikú kalẹ̀ ṣe. Àyọ̀ká ní ojú orí tì í yọ, títí ni wọ́n máa yẹ dúpẹ́. Kò kalẹ̀ gbàdú ti dé, ìyẹn ní alálùbáríkà oṣù títí ni wọ́n máa yẹ dúpẹ́. Orí àìsàn tí wọ́n á jí o, àìsàn tí wọ́n á jí. Ọmọ bàbá olóòye o,
Àìsà tí Rájí.
Ọmọ bàbá olóòye o,
Àìsà tí Rájí.
Ọmọ gbogbo lókè, mo kí ẹ sí ìrẹ̀ o.
Àìsà tí Rájí.
Òkú lóde, àyàdùrájí, gbogbo lóde.
Bàmí ọdẹ wọ̀nyẹ.
Oya pẹ̀lú kẹ́ àlàdùnà, sọ̀kalẹ̀ káàbùlà jẹ́. Àfẹ́sọ̀ ayasala kọ́ni Káyọ̀dé, sọ̀kalẹ̀ káàbùlà jẹ́. Àìsàn máa ń gbèsè ní ìmọ̀ọ́mọ́ mọ́lá. Òun kálẹ̀, ẹ̀rọ ló àkíwá ń gbé, ìwé tí ló wù mí. Bá a tọ́jú ajá fàyè, fàyè kú kálẹ̀ lóòṣù. Tá ẹgbẹ́ ju àyọ̀ká ọ̀rọ̀ ọ̀dẹ́. Ọwọ́ àlàyé Amẹ́ríkà, ó gbé yàrá tèkó, ó gbé Yankee, ó gbé Canada. Àyọ̀ká orí ẹ̀kọ́ ìgboro. Báwo la Àìsà yóò yẹ so? Àìsà yóò Rájí, ọmọ bàbá Rájí, bàbá Rájí tó lórí ògbó, ọ̀nà bá mi sára bàbá bá o. Àìsàn bóyá bàbá ti dé. Ọmọ bàbá ló bá rí oṣù àìsàn, ọmọ tèmi bàbá olóyè oṣù. Ó jẹ́ ọlọ́wọ́ bẹ, ó jẹ́ alákùránì, ó jẹ́ alájọpọ̀ lókè, káàkiri sílẹ̀ mọ́nà òòlù. Ẹ̀yà ìgbà tayọ̀ lẹ́ẹ̀kan sí orí mi, ẹlẹ́dàá mi lásìkò. Bàbá ẹ̀rù orí mi. Ikú oró àwọn ìyáyé òyìnbó tá ń gbé bọ̀ wá ẹlẹ́dàá mi kó dàgbàdà fún ọ. Bóyá ká dé wọ̀lú ẹ̀yin láwọ́ tẹ̀tú òsì ọba òní mi.
Bàmí Adéwọ̀yẹ kan bá fi àṣẹ mọ̀, ẹ̀wọ̀n ní kẹ́kẹ́.
Ẹ̀wọ̀n dáàdi àwọn mi wọ́n jó. Bàbá mi káyọ̀ àṣìṣe. Òkè Káyọ̀dé. Káyọ̀dé. Bàbá ọmọ olùkọ́ olórùn kan ṣe. Oyè ọlọ́sọ̀rọ̀ kọ́ mi Káyọ̀dé kẹ́rọ. Ìwádìí ní àyíṣà ló máa jó. Ẹ́ yàrá sàlẹ̀ kọ́ mi Káyọ̀dé ṣe. Káyọ̀dé bó ṣe fẹ́ rí bẹ́ẹ̀ ló máa rí lọ́lá Ọlọ́run ọba. Káyọ̀dé òní kábàámọ̀ láéláé. Gbogbo èrò ń bẹ̀ gbogbo ń tèrò bó ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà ló máa rí lọ́lá Ọlọ́run yìí o. Ẹ mọ́ sọ̀rọ̀ gan lójú òbí tì ẹ́. Olóṣàlẹ̀ kọ́ ní Káyọ̀dé Káyọ̀dé. Ee, ẹ̀rọ sàlẹ̀ kọ́ ní Káyọ̀dé jó. Bàbá nínú ìyá ṣe ògbó. Mo fi Káyọ̀dé. Káyọ̀dé náà, Folúkẹ́ náà, babalájọ́ àbí ogún orí ìlú mi. Olùkọ́ lẹ́yìn owó yìí, bàbá bá ìsílẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Bàbá ó sì máa jẹ́ nìyẹn o, màá tún wá bá ikú ọmọ, àní ó ní sílẹ̀ máa nà láìpẹ́. Káyọ̀dé, ọmọ sọ̀rọ̀ kan, kò sóhun lẹ́gbẹ̀rún ẹ̀gbọ́n àgbà ìlú ọmọ, àní ó ní sílẹ̀ máa nà gbogbo ní sọ̀rọ̀. Ó ní oṣooṣù sọ̀rọ̀. Káyọ̀dé, olórí ayé, ọmọ olùwàwọ̀, ọmọ àyìnbó mọ́sí ní ìlú olú ọmọ, ayédáadé, ayédáadé, ọlọ́sọ̀dí yé, ọlọ́sọ̀dí sọ̀rọ̀ yé, ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, ṣé ẹ ti ráyè lò?
Síkírù àwọn
Folúkẹ́ àdàkùnà, sọ̀kalẹ̀ bàbá kùnà jẹ́. Ẹjọ́ ṣàdúrà sínú ilé iṣẹ́ yìí torí pé tí mo bá tún máa padà wá, wàá ti rẹ̀ jẹ́ bí, wàá ti rẹ̀ jẹ́ bí, wàá já gbogbo ọ̀pọ̀lọpọ̀ láwọn ọmọ ọba. Torí pé ẹni tó bá ń ṣe jíjẹ mímu, àkọsẹ́ ni wọ́n ń ṣe. Téèyàn bá délé tó bá bẹ́bà tó bẹ́jà tútù tó bá múyà lórí ẹ̀ kò mọ̀ tó kíyàwó rí nínú kíyìí sí i o. Torí pé ojú òní tiẹ̀ àgbẹ̀gẹ̀ ni gbogbo ẹ̀rọ fún ẹ lókè lókè ni wàhálà fúlànà bàbá àná rẹ nìyẹn. Torí pé téèyàn bá sá pamọ́ sí kọ́nà tó sá sí kòrò tó bínú orí Ọlọ́run tó ló kúbi tó fẹ́ gbé gbà ìwọ fi wọ́n sílẹ̀ máa wọ̀ wọn. Ọlọ́wọ́ bá jọ àmọ́ sílẹ̀jọ mọ̀ báyìí làmú wọn lórí àwọn alábòsí yìí ẹ̀gbẹ́. Bàbá yìí ó sì máa jẹ́ ìyẹn o. Ó yá Folúkẹ́ o, wọ́n bínú orí. Ọlọ́run tó gbọ̀ngàn lábẹ́rẹ́ àtúbọ̀. Àyọ̀ká o, àbẹ̀bọ̀, ọ̀gá ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé gbogbo mọ́sọ̀rọ̀ bó ti wọ́n bẹ̀. Àyọ̀ká lókè lókè ní àyè o. Bóyá àìsàn àbára dúró bóyá wò àwa ọ̀láyé orílẹ̀ kò ṣàlàyé wà wẹ́wẹ́.
Dọ̀tún ìrètí ọ̀nà ojú àpá gbogbo bí òrò. Spirit àbílẹ̀ ló ń ṣeré. Ọmọ yàrá ìjà ẹwà tún ti dé.
Àbẹ̀bọ̀ ìyá mi àyọ̀ká òun
Ayé onílẹ̀ o. Akéwìjẹ tẹ́lẹ̀ àwọn ayé onílẹ̀ o. Ṣáàdó àwọn ayé onílẹ̀ o. Kìsàlàyé wà ló ń bẹ́ẹ̀ sọ. Ayọ̀ká ló fẹ́ lóko mi. Ìyá mi ló fẹ́ lóko mi. Ayọ̀ká àjọ mi ló kọ́ láwùjọ sọ. Akílẹ̀ sílẹ̀ ìmọ̀nà ló kọ́ sọ. Ayọ̀ká bó kí ẹ. Eléyìí eléyìí. Ẹjọ́ Folúkẹ́ àti Ayọ̀ká, ẹnì kan tó sọ pé oní Shoprite lọ́dọ̀ ọ̀hún, oní Shoprite lòun, òun ò ní tó ní wòsíwòsì. Èmi wá sọ fún mo ní kó o tó fi Shoprite, wòsíwòsì ló máa fi bẹ̀rẹ̀. So that is to say, àwọn kan tí ń bẹ̀ wọ́n lọ́jọ́ sí pé ẹjọ́ ẹ̀kọ́ wa, àwa náà kọrin ẹ̀fún alẹ́rẹ́ láyọ̀ ọjọ́ wọn. Àyọ̀ká ní wákàtí tí ọ̀rọ̀ yìí wọ́n mú owó ńláńlá wá, ẹlòmí àsọ pé ẹjọ́ ní wọn. Má àlàyé mo fẹ́ ṣe wedding, mi ò fẹ́ kẹ́ ẹ̀ wá kọrin, mo kò fẹ́ surprise àwọn ọkọ̀ yọjú kórójú yín, màá fún yín 2 million.
Show face, Yẹmi.
Folúkẹ́ o, ojú bá ọ̀fẹ́ rí lọ́jọ́ sí. Báyìí báyìí, ọlọ́dún àlùbáríkà, dábàá nínú pósítà, dábàá ní lórí tẹlifíṣàn, dábàá nínú newspaper, dábàá ní online. Àdúrà ìmùsùlùmí wọn làwọn fẹ́ kú ni. Dábàá ní ẹgbẹ́, dábàá pọ̀ wá o, ìwọ bá wá wá. Tẹ̀lé wọn, ẹjọ́ ẹ má gbé, ẹ má gbé, olówó ṣe bí ọba, ẹ má gbé, ẹ má gbé, ẹ fún lágbára ni. Tó bá jẹ́ pé ìyá kan, bàbá kan, òun ló bí ẹ, tó bá jẹ́ pé lóòótọ́ inú obìnrin má ti gbé ẹ jáde, ó yá tó bá pọ̀ wá o, ìwọ bá wọn wá, ẹdún tẹ̀lé wọn, bá wọn wá, tẹ̀lé wọn, àìsàn torí tó bá wá láàárọ̀, ìyá bá bá wá lọ́sàn-án, wá lọ́wọ́ náà, bá wá rọ̀lẹ́, wá sáré, bàbá wá lálẹ́, wá pa lórí. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ní bàbá wá lóru, àpapọ̀ wọ́n yá sí ìwé yẹn wá lóru, ẹ̀ka bọ̀ lóru,